Ọ̀nà àlàáfíà, ọ̀nà ìkẹ́, ọ̀nà ọ̀la, ọ̀nà ìfọ̀kànbalẹ̀ láyé àtọ̀run. Ọ̀nà àlàáfíà, ọ̀nà ìkẹ́, ọ̀nà ọ̀la, ọ̀nà ìfọ̀kànbalẹ̀ láyé àtọ̀run.
Ẹ tẹ́tí sí wáàsí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wá ká jọ rin ọ̀nà ọ̀la pẹ̀lú Imam Abdulhakeem Abdullateef. Ọ̀nà àlàáfíà, kọ́kọ́rọ́ àṣeyọrí.
I worship Allah, my Lord. I will serve Allah, my Lord.
Are you looking for a great school?
Yes, a place where of Allah combines academic excellence.
If that is what you're looking for, then Alpha Group of Schools is the place.
Our classes are second to none.
Our laboratories are standard.
We are known for our uniqueness.
Our teachers are most qualified.
We have a modern library for your reading pleasure.
Visit our hostel with home away from home.
Check out our sport facilities.
Technically, we are the talk of the town.
Our transport system gives us an edge.
From junior secondary school to senior secondary school.
From nursery to primary school.
We are known for our yearly academic success in external exams.
We are accredited.
Join us in a school where leaders are groomed.
And you just be happy like me.
For further inquiry, contact Alpha Group of Schools at 6/43 Muili Oshode Street, off Double Power Line, Ejigbo, Lagos.
Our phone number is 0806 887 8416 or 0802 071 3063. You can also visit our website on www.alfaruqschools.com.
Paradise and Allah's pleasure. Paradise and Allah's pleasure.
Abdulatif Center for Quranic Memorization and Arabic Studies is a government approved school. Training a child is like training a nation. Let your child understand the true meaning of Islam. Train your child in the ways of Allah, and the society will be better for it. Let them join us before secondary and university education. It's a 3-year program after primary education for students from ages 9 to 13. A child is expected to memorize 5 juz in the first year, 10 juz in the second year.
ثم إذا شاء أنشره. كلا لما يقض ما أمره.
And complete the whole Quran by the third year. Classes are from Monday to Friday. Hostel facilities available for male and female. Mosque in a conducive learning environment. Speaking Arabic fluently without hindrance to his Western education is guaranteed at Abdulatif Center for Quranic Memorization and Arabic Studies.
اصبر على ما يقولون واذكر عبدنا داود ذا الأيد.
We are situated at 5 Irepodun Street, Oko Oba Agege, Lagos. Telephone 0803 804 2959 and 0802 601 6719.
Al-ihsan, ìṣe dáadáa. Kí ni ń jẹ́ dáadáa? Ọlọ́run ọba àlékè ọlá, òun lọ́ba dáadáa. Ó dá ilé ayé rẹ̀ dáadáa, ó dá sánmọ̀ dáadáa, ó dá ọmọ èèyàn dáadáa, ó dá àlìjọ̀nú dáadáa, ó dá àwọn màláìkà dáadáa, ó ń ṣe jẹ ẹ̀mú dáadáa, ó ń ṣe ìṣọ́ rẹ̀ dáadáa. Ẹ bá ń pariwo orúkọ Ọlọ́run. Ọlọ́run ọba wa yìí, òun náà ló pàṣẹ dáadáa. Ẹ rí i pé nígbà tọ́lọ́run bá ní àṣẹ dáadáa, Anabi Muhammad, torí pé nǹkan mẹ́ta ló wà. Ìsìláàmù ń bẹ tí a ní ìsìláàmù fẹ́ sọ yìí. Lẹ́yìn ìsìláàmù, bí wọ́n bá ṣe ìsìláàmù dáadáa, èèyàn ó wà ní ìmánì, ìyẹn nígbàgbọ́. Téèyàn bá wá ní ìmánì àti ìsìláàmù, yóò wá dépò ẹlẹ́ẹ̀kẹta, ipò ihsan, olùṣe dáadáa. Béèyàn bá lẹ́sìn tí ò bá níwà, kò lè dépò olùṣe dáadáa. Béèyàn bá níwà tí ò bá lẹ́sìn, kò lè dépò olùṣe dáadáa. Òun ló fa tí mọ̀lẹ́ka Jibril aleyhi salatu wa salam, Ọlọ́run fi kọ́ Muhammad lẹ́kọ̀ọ́. Ó wọlé wá bá ànábì wa Muhammad, ó ní, ìrẹ Muhammad, mo fẹ́ bi ọ́, sọ fún mi, fàbírí ní anilẹ̀ ihsan, sọ fún mi kí ni ń jẹ́ dáadáa.
قال الإحسان
Ó ní tí ń jẹ́ dáadáa.
An ta'buda Allaha.
Òun ni kẹ́ ẹ máa sin lọ́hùn.
Ka'annaka tarahu.
Bí ìgbà tẹ́ ẹ̀ ń wo Ọlọ́run báyìí.
Wa in lam takun tarahu.
Torí pé tẹ́ ẹ bá ti ẹ̀rọ Ọlọ́run náà.
Fa innahu yarak.
Ọlọ́run rí yín. Gbogbo téèyàn bá ti ń ṣe, kó máa ṣe bí ìgbà tọ́lọ́run ń wò ó. Torí pé Ọlọ́run wò wá àbí ò wò wá, kò sẹ́ni, kò sí ní tó pamọ́ fọ́lọ́run. Ọ̀rọ̀ ẹnu wọ ò pamọ́ fọ́lọ́run, èyí tí gbáàyà ń sọ ò pamọ́ fọ́lọ́run. Ọlọ́run ní ń tó fún mọ́ fi sùdúrì kún wá tóbi dùn yàrá mòwúlà. Bẹ́ẹ̀ bá fi ti ń bẹ́ ń gbàyà yín pamọ́, abẹ́ sọ síta, Ọlọ́run ti mọ̀ ọ́. Ìtorí náà dáadáa yẹn la fẹ́ gbé yẹ̀wò. Kò wá sẹ́ni tó lè júwe dáadáa fún wa àfẹni tó dáa. Ta ló dáa jù? Ẹ gbórúkọ ẹ̀ tóbi. Ọlọ́run ló dáa, òun ló dáa sí wa. Ẹ wo sánmà tí ń bẹ lókè yìí, àjà oníṣọ́ lọ́lọ́run ṣe é. Báwo ló ṣe ròyìn Suratul Anbiya yìí?
Waja'alna fi as-samaa'i saqfan mahfuza.
Ọlọ́run ní mo ṣe sánmà ní àjà tí mo fi ṣe ìṣọ́lé yín lórí. Àwọn aburú kan fẹ́ jábọ́ látòkè, èmi Ọlọ́run ò jẹ́ wọ́n jábọ́ lé yín lórí. Mo dá yín dáadáa, àbọ́lọ́run ò dá wa dáadáa báyìí. Àà ẹ dúpẹ́ dáadáa o. Gbogbo ohun tẹ́ tọ́lọ́run rí pé bùkátà sí ó ti ṣe. Kó tó dá wa, ó ti dá ilé ayé fún wa, ó ti dá ilẹ̀. Ilẹ̀ yìí lásán tí Ọlọ́run ò bá fòkè kanlẹ̀ mọ́lẹ̀, yóò máa gbé wa ṣubú ní bàbá rìn. Ìlú àgbọ̀ wa bàbá gbẹ́bí tá a wà yìí, á kànmi àbá ní kànmi. Orí omi la wà, orí kòtò la wà, òun ló gbé e dúró. Dáadáa lọ́lọ́run ṣe fún wa. Ìjẹ́ ẹ̀mú wa, ta ní ń ṣe é? Ta ní ń sọ omi kalẹ̀? Ta ní ń sọ di tó ń rò mọ́ yẹ̀pẹ̀? Ta ló sọ di iṣu? Ta ló sọ dọ̀gẹ̀dẹ̀? Ta ń sọ dẹ̀fọ́? Ẹ gbé tóbi dáadáa o. Ẹni tí mo wá ròyìn fún yín lẹni tó dáa jù. Gbogbo àìsàn tí ń ṣe wá, ó lé mi náà mo sọ ewé àtegbòdì wòsàn. Bó bá dá wa táìsàn ń ṣe wá tí ò sí wòsàn ńkọ́. Ọlọ́run ọba náà ó tún fi wá kẹ́ra wa. Tẹ́ ẹ bá rí tọmọ kékeré bá ń bọ̀ nílé ayé, Ọlọ́run mọ̀ pé ọmọ tó ń bọ̀ yìí kò lówó àti gbalé. Ọlọ́run á kó ìfẹ́ ẹ̀ sínú àwọn kan, àwọn ni ó máa jẹ́ òbí ẹ̀. Bí ìlú ṣe le tó tí ò sí ohun tá a jẹ, tó ní kálukú ò ṣetán àti gbàlejò, ńṣe náà wọ́n máa palẹ̀ mọ́ di ọmọ yìí o. Á kó fẹ́ ẹ̀ sí wọn nínú, àwọn ni ó gbalé fún, ọmọ yìí ò lè raṣọ, àwọn ni ó lọ raṣọ, àwọn ni ó máa rán aṣọ, àwọn ni ó máa wọ̀ ọ́ fún, àwọn ni ó lọ ra oúnjẹ, àwọn ni ó máa se oúnjẹ, àwọn ni ó máa fún jẹ. Bára rẹ̀ bá ń gbóná, kò lè lọ sọ́sìpítù. Ọlọ́run ti kófẹ́ rẹ̀ sí wọ́n ń gbáyà, àwọn ni wọ́n máa dààmú lórí bára rẹ̀ ó ṣe yá. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi wá kẹ́ra wa. Tí bàbá àtìyá bá wá ń dàgbà lọ, tí wọ́n bá wá ń dàgbà lọ, àwọn máa dọmọdé. Nínú Suratu Yasin, Ọlọ́run lẹ́ẹ̀fẹ́ kẹ́mi yín ó gùn, àmọ́ bẹ́ẹ̀ mi yín bá ti ń gùn, yín máa sọ yín dọmọdé lọ.
Wa man nu'ammirhu
Nunakkisu fil khalqi afala ya'qilun. Bí n bá ń jẹ́ kẹ́ ẹ dàgbà, ẹ ní lè ṣe ohun tẹ́ ń ṣe tẹ́lẹ̀ mọ́ o. Tí n bá ti wá ń jẹ́ kẹ́ ẹ dàgbà, ọmọ ohun ọmọ ọjọ́ àná tẹ́ ń tọ́jú, màá wá sọ dòbí lé yín lórí. Màá tún wá pàṣẹ fóun náà. Gbogbo ohun tí òbí rẹ ṣe fún ẹ àti tí wọn àti ẹ̀ rántí ṣe, ìwọ wàá ṣe fún wọn. Nǹkan ń pè lẹ́sìn ni pé ọ̀n lè rówó gbalé, ìwọ ló gbalé fún wọn. Ìwọ náà ò rówó gbalé lánàá, àwọn náà gbalé fún ọ. Ìwọ náà ti jókòó lérí, táwọn náà lọ wá ń tó jẹ, àsìkò wá tó, àwọn ti dọmọdé padà, àwọn ó jókòó lé, ìwọ lọ wá ohun tí wọ́n jẹ. Ẹni bá fìyà jẹ òbí ẹ̀ kò lè rí ojú rí Ọlọ́wọ́n ọba. Àwọn gan ò gbọ́dọ̀ mọ́lé télọ̀ mọ́, ìwọ ló lọ mú télọ̀ wá. Ìgbà yẹn o ò lè rà débi tó o lè rìn. Àwọn ni ó lọ mú télọ̀, àwọn ni wọ́n ń wọ̀n ẹ́, àwọn ni wọ́n ń raṣọ, àwọn ni wọ́n ń wọ̀ fún ẹ. Àsìkò wá tó kó o lọ wá télọ̀, kó o wá wáṣọ, kó o wá ran, kó o tún wọ̀ fún bàbá rẹ̀. Ẹ má fìyà jẹ òbí yín, ọ̀rọ̀ dáadáa la fẹ́ sọ lénìí. Béèyàn bá kírun tó ju awọ lọ, tó jẹ́ aláìda sáwọn tọ́lọ́wọ́n bá so mọ́, kò lè rójú rí Ọlọ́run. Ilé ayé tó dàrú, Tí wọ́n ń ju bọ́ǹbù, tí wọ́n ń para wọn, ẹ̀sìn kọ́ ni wọ́n ń ṣe yẹn o. Dáadáa lọ́lọ́run fẹ́ kó tara mùsùlùmí dọ́dọ̀ ẹni tí kìí ṣe mùsùlùmí. Dáadáa lọ́lọ́run fẹ́ kó tara mùsùlùmí dọ́dọ̀ Christian. Dáadáa ló gbọ́dọ̀ tọ̀dọ̀ mùsùlùmí lọ sọ́dọ̀ àwọn ọ̀ṣẹ́bọ. Dáadáa ló gbọ́dọ̀ tọ̀dọ̀ mùsùlùmí lọ sọ́dọ̀ gbogbo ayé. Dáadáa ló gbọ́dọ̀ tọ̀dọ̀ mùsùlùmí lọ́dọ̀ ẹranko. Dáadáa ló gbọ́dọ̀ tọ̀dọ̀ mùsùlùmí lọ́dọ̀ àyíká rẹ̀. Ẹni tí wọ́n ń pè ní mùsùlùmí, Ọlọ́run bá sọ̀rọ̀ nu Kùránì rẹpẹtẹ. Á lọ nu Suratu Isra'i.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Nínú Suratu Isra'i, Quran chapter 17 verse 23 láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, Ọlọ́run ní mo pàṣẹ fún yín o, ẹ má lọ Ọlọ́run mi lẹ́yìn mi, Ọlọ́run èmi mo dá yín.
وبالوالدين إحسانا.
Ìyá yín, bàbá yín, ẹ má wo ẹ̀sìn wọn, ẹ má wo bóyá wọ́n lówó lọ́wọ́, ẹ má wo bóyá wọ́n jẹ́ níyì láwùjọ. Tó bá ti jẹ́ bàbá àti ìyá rẹ, dandan ni kó o ṣe dáadáa sí wọn, dandan ni kó o tọ́jú wọn, dandan ni kó o bọ́ wọn, fún wọn lóúnjẹ, má jẹ́ kí ìyà ó jẹ wọn. Wọ́n kọrin fún ẹ rí, ìwọ náà súnmọ́ wọn kó o kọrin fún wọn.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Èyí tó bá dàgbà sí ẹ lọ́wọ́ nínú wọn, bàbá àti ìyá yín nìkan dẹ̀kọ́ náà ń sọ, gbogbo àgbàlagbà tó bá jọ wọn, òbí ni wọ́n jẹ́ fún ẹ. Tó o bá ṣe dáadáa sọ̀rẹ́ bàbá rẹ, ẹ̀gbọ́n bàbá rẹ, àbúrò bàbá rẹ, ó máa gba aládé tí ń ṣe dáadáa sí bàbá ẹ̀ náà ni. Gbogbo àgbàlagbà àdúgbò ni wọ́n ní a ṣe dáadáa sí. Bàbá rẹ ni ti ara ń ni ẹ má sọ pé bàbá mi kọ́, gbé lọ sí hospital, ta ló máa ṣẹ̀san? Ọlọ́run ní wàhálà takul of,
فلا تقل لهما أف.
ẹ má ṣe sọ̀rọ̀ ṣíọ̀ sí wọn, àìyínmú sí wọn, àìsọ̀rọ̀ òdì sí wọn, wàhálà ẹ má ṣe jágbe mọ́ wọn, èèwọ̀ ni.
ولا تنهرهما تنهرهما.
Àbí dáadáa kọ́ la wá sọ lẹ́nìí? Aburú ni kéèyàn ó jágbe mọ́ òbí rẹ̀. Ẹlòmíà ni ẹ àgbà ti dé náà ṣe ń sọ bẹ́ẹ̀, òrí bọ́n ṣe ń sọ̀rọ̀. Ìwọ gan ọmọdé ṣe é rí, ọmọdé ṣe é rí. Àìrágbàlagbà fín, àpọ́nlé là á máa ṣe fún wọn. Bó o láṣọ tó wọn ò lè lákìsà tó wọn. Ìwé tó o lò kà ìyá wọn náà dààmú tó o fi kà á. Ẹlòmíì tí bàbá àtìyá ẹ bá tọ́ sọ́nà tán, á dẹ̀ di ọ̀tá wọn tó bá mọ̀wé tán. Á dọ̀tá wọn tó bá dolówó, á dọ̀tá wọn tó bá dọlọ́lá. Ní tó bá gbìn ló máa ká.
وقل لهما قولا كريما.
Kọ̀ọ̀lá kẹrí. Kí gbogbo àwọn ọmọdé ká mọ àpọ́nlé fáwọn àgbàlagbà. Ọ̀rọ̀ àpọ́nlé la máa ń sọ síyàn.
لهما جناح الذل من الرحمة.
Ọlọ́run ní ìyẹ́ yín yẹn, ẹrẹ ìyẹ́ yín ńlẹ̀ fún wọn gẹ́gẹ́ bí àánú ni kẹ́ fi ṣe fún wọn.
وقل رب ارحمهما
Àwọn náà ṣàdúrà fún ẹ rí, ìwọ náà wá ṣàdúrà fóbi rẹ méjèèjì pé Ọlọ́run bá mi kẹ́ wọn kàmá rọ́bà yá sọ̀gíra.
كما ربياني صغيرا.
Bọ́n ti kẹ́ mi kékeré bá ń kẹ́ wọn. Wọ́n jó láìrẹ́ ni tí ń lùlù. Gbogbo ẹ̀yin òbí wa, yín ò ní bàjẹ́. Ẹ jèrè àwọn ọmọ yín, inú yín á dùn kalẹ̀.
ربكم أعلم بما في نفوسكم.
Ọlọ́run ní mọ̀ tí ń bẹ́ ń gbà yà yín.
إن تكونوا صالحين
Bẹ́ẹ̀ bá jẹ́ ní ire,
فإنه كان للأوابين غفورا.
ó tún yọ nǹkan kan sí yín bẹ́ẹ̀ tẹ́ fi jẹ́ ní ire. Ẹ gbọ́dọ̀ jẹ́ ẹ mọ̀ kí oníkálukú lè ṣe àṣàgàfúrò láàyè, àṣàgàfúrò láàyè, àṣàgàfúrò láàyè. Ọlọ́run ní bí ẹ bá fẹ́ kí n gba àṣàgàfúrò láàyè yín, ẹ jẹ́ ni tí ó túbá. Pọ́ìntì di méjì lórí dáadáa. Ẹni tí ó bá ṣe dáadáa yóò yí padà, yóò jẹ́ni tó ronú tó pìwàdà. Ẹ jẹ́ ká yí padà nínú aburú. Ìyípadà yẹn nǹkan mẹ́ta lẹ́ṣe. Aburú tó ní kálukú ń ṣe, àjàwọ̀, àdàdúró. Tó bá fẹ́ kọ́ lọ́n gba astagafuru láì téèyàn ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn á banújẹ́ pé ó ṣe jẹ́ mi ni mo ṣerú eléyìí. Ẹlẹ́ẹ̀kẹta, èèyàn á wá pinnu pé òun ò ní ṣe é mọ́. Ṣùgbọ́n gbogbo ẹni tó ṣe astagafuru láì tó tún ṣe, ìyẹn ò tí astagafuru láì yẹ̀yẹ́ ló ń ṣe. Ọlọ́mọṣẹ́ ìforíjì wá o.
آت ذا القربى حقه.
Al-Ihsan ní topic ìṣe dáadáa. Wọ́n ní kẹ́ fáwọn ẹbí yín lẹ́tọ̀ọ́ wọn.
والمسكين.
Àwọn ẹbí tí wọ́n ń sọ, ẹlòmíà ní èmi, ìyàwó mi àtàwọn ọmọ mi. Ó tí ì túmọ̀ ẹbí tán nínú Ìsìláàmù. Bàbá àti ìyá ẹnì kọ́kọ́ ló tọ́ ẹ dàgbà. Àìmọye ìgbà ìwọ náà fẹ́ fún lókì, àbúrò bàbá rẹ ni bàbá rẹ ó ránṣẹ́ nítorí pé o fẹ́ mọ́gì. Àìmọye ìgbà o mọ̀nà lé kéwú, àbúrò ìyá rẹ nìyá rẹ ó rán pé bá mú délé kéwú. Àìmọye ìgbà ìyá rẹ fẹ́ jáde, àbúrò rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ ni ó mú ẹ lọ sọ́dọ̀ rẹ̀, ẹ bá máa wo ọmọ yín. Àgbájọ ọwọ́ ni wọ́n fi tọ́ ẹ. Àfi ká mójútó dáadáa gbogbo ẹbí. Ẹ gbọ́n tó máa níbi kulé ò pa ni. Ẹ mọ tí wọ́n ń sọ. Ànábì Muhammad sàṣálà ó lẹ́ni tí ń bá ń ṣe dáadáa sẹ́bí, ẹ̀mí rẹ̀ ó gùn. Àṣírí ọ̀rọ̀ ni. Ta ló ń fẹ́ ká láàánú mu jáde láyé? Ẹni tí ń bá ń ṣe dáadáa, ẹ̀gbọ́n máa tọ́jú ẹ̀, àbúrò máa tọ́jú ẹ̀, lágbájá máa tọ́jú ẹ̀, tàmẹ̀dó máa tọ́jú ẹ̀, olórí ẹbí wa rèé o, aláàánú ẹbí wa rèé o, akínú ẹbí wa rèé o. Ṣùgbọ́n ẹni tó ya ń sáwọn ẹbí, ní tí ó kọ́ wá sẹ́mi ẹlòmíì ni pé bí ò bá kú sí ẹ lè rówó ẹ̀gbà. Mọ́tò 12 tó ní ẹ lè rí gùn àfi tó bá kú. Ṣe rí pé wọ́n ti ń rokú kan? Ṣùgbọ́n ẹni tó ṣe é pé fúnra ara rẹ̀ ní ṣe dáadáa, wọn ni eléyìí ò gbọdọ̀ kú o, tòró ń fúnra ara rẹ̀ ní ń fún wa. Ọ̀rọ̀ nìyẹn. Ọlọ́run lọ́rẹ̀ mi gbogbo wa. Mo ti sọ fún wa, okùn ẹbí ó so mọ́ àlàáràṣẹ Ọlọ́run ni. Ojoojúmọ́ lokùn ẹbí ń kígbe fọlọ́run, ẹni bá so mọ́ mi, bá mi so àánú rẹ̀ mọ́. Ẹni bá já mi, bá mi já àánú rẹ̀ kúrò lára rẹ̀. Téèyàn bá fẹ́ ṣe dáadáa, ẹlẹ́ẹ̀kẹta ni mo fẹ́ sọ yìí o. Èèyàn máa ń ṣe nítorí Ọlọ́run ni. Ihun tí ò jẹ́ kí dáadáa ó rọ̀ wá lọ́rùn ni pé àìṣe nítorí Ọlọ́run. Ọmọ èèyàn làwa máa ń wò, ta ló wá bí ìkómọ mi, òun ni máa lọ bí ìkómọ rẹ̀, ò ní ládàá. Ẹni fún mi lóúnjẹ lánàá, ní fún lóúnjẹ lọ́la, ò ní ládàá. Ìtọ́lọ́run fẹ́ á ṣe, ẹ sọ pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìrẹ́ Ọlọ́run nítorí ìrẹ́ máa ṣe nǹkan, n ò sì ní retí nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹni tó bá ṣe yẹn ló ní ládàá. Àti sokùn ẹbí kì í sú. Ẹni tí ò bá kí nínú ẹbí yóò máa kí wọn mẹ́sàn-án mẹ́wàá, kò sì retí kán dáhùn, torí pé kóun ó kí wọn lọ́lọ́run pàṣẹ. Ọlọ́run ò sọ pé máa retí kí wọn ó dáhùn. Ọlọ́run ní tó bá ti kí wọn nítorí èmi Ọlọ́run, èmi Ọlọ́run fúnra mi ò dá ẹ lóhùn.
الله.
Ṣé wà lékún sàlámù tiẹ̀, ṣé mo lè fi wé sàlámù kan
قولا من رب رحيم.
mẹ́ra? Gbogbo ìgbà tí wọ́n bá ti ń kí ẹni tí ò fẹ́ kí ẹ̀yìn, Ọlọ́run fúnra ara rẹ̀ ní ń dá ẹ lóhùn. Ẹ má wò wà èèyàn bẹ́ẹ̀ bá fẹ́ ṣe dáadáa. Bẹ́ẹ̀ bá wò wà èèyàn, ẹ lè bẹ́bí ṣe. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹbí, ẹbí ni wọ́n á máa dá ni. O ò ní rẹ́bí borí bá ń fọ́ ẹ, o ò ní rẹ́bí bẹ́sẹ̀ ń dùn ẹ, bó fẹ́ sanwó lé, o ò ní rẹ́bí. O ò mọjọ́ tẹ́bí máa ń yọ, ìjọ bá jáde láyé. Náà bá wá dé pé ẹbí ló ń sọ̀rọ̀, ẹ̀yin ọmọ òkú ẹ bọ́ta, àwọn ẹbí ti dé. Wọn ò ra káfí náà, paracetamol, wọn ò ra fún bàbá tó fi kú o. Kàkà kí wọ́n ra, èébú náà ń bu pé bàbá yín aláṣejù tó fi máa kú báyìí, hàn ní ṣe nǹkan kan. Àmọ́ tó bá kú tán, wọ́n wá dé, wọ́n láwà lẹ́bí. Ẹ bẹ́ẹ̀ ni, tàkàrà ẹ ṣe yàrá ìyá mi. Wọ́n á náà fẹ́ pa màálù. Gbogbo ohun tí ò wúlò náà máa máa ṣe. Àìwò wa ẹbí, ìwọ Ọlọ́run la máa ń wò láti ṣe dáadáa sẹ́bí. Ẹbí tí ò ṣe dáadáa sí wa yẹn, àwa máa máa ṣe dáadáa sí. Èyí tí ò ṣe dáadáa sí bàbá wa, àwa máa máa ṣe dáadáa sí. Èyí tí ò ṣe dáadáa sí ìyá wa, àwa máa máa ṣe kí ni? Àlèsàn làwa sọ, àìgbẹ̀sán ní Ìsìláàmù o. Ọlọ́run sọ nínú Súrátù Fúsì láti idfa.
ادفع بالتي هي أحسن.
Ẹ máa fi dáadáa, ẹ máa fi pàdé aburú. Bí wọn bá ní kò ní dáa fún yín, ẹ gbọ́dọ̀ ṣépè fún pé kò ní dáa fóun o.
Sùúrù lẹ́ẹ̀ máa fún un torí n tó sọ yẹn, ó kọ lẹ́tà sọ́lọ́run ni. Àbí gbogbo ẹni bá ṣépè, lẹ́tà ló kọ sọ́lọ́run. Ọlọ́run wá lèmi, Ọlọ́run kì í ṣọba àbòsí. Orí elépèlépè ń lọ. Àìrán Ọlọ́run níṣẹ́ tọ́ọ̀gì. Béèyàn bá ń ṣe tọlọ́run, bẹ́ẹ̀ bá ń ṣépè fún Ọlọ́run, sì máa ṣèpè yẹn dàdúrà. Béèyàn sì jọ́ta Ọlọ́run, bẹ́ẹ̀ ń ṣàdúrà fún, orí yín làdúrà yín ó máa gbà sí, èpè ni ó máa ṣe lórí tiẹ̀. Àìkọ́ lọ́hùn níṣẹ́. Ẹ má fa burú ṣàbúrú. Ẹni oró bá ń bẹ ń gbà àyà rẹ̀ pé wọ́n ṣèkà fún mi, màá gbẹ̀san, lọ gbàgbé ẹ̀. Ọlọ́run ní zoltan kọ́, òun lọ́ba tó mẹ̀sán gbà. Torí ìdí èyí, ẹ ti gbọ́ pé ká má gbẹ̀san àbí? Béèyàn bá ṣẹ̀ wá báyìí, dáadáa ni ká ṣe sí padà, ká tún bá tọrọ àforíjì. Ẹ jẹ́ ká fi wà jọ ànábì Muhammad. Ẹni tí ó ṣe dáadáa yóò máa jẹ́ni tó rọ̀. Ẹ̀yin òbí, ẹ rọ̀ pẹ̀lú ọmọ tẹ́ ń kọ́, ẹ má le. Ẹ̀yin ọmọ, ẹ rọ̀ pẹ̀lú àwọn òbí yín, ẹ má le mọ́ wọn. Ẹ̀yin ọkọ, ẹ rọ̀ pẹ̀lú àwọn aya yín, ẹ má le mọ́ wọn. Ẹ̀yin aya, ẹ rọ̀ pẹ̀lú àwọn ọkọ yín, ẹ má fìnira mú wọn. Ẹ̀yin ọ̀gá, ẹ rọ̀ pẹ̀lú àwọn ọmọ iṣẹ́, ẹ má le mọ́ wọn. Ẹ̀yin ọmọ iṣẹ́, ẹ rọ̀ pẹ̀lú ọ̀gá. Ìjọba, ẹ rọ̀ pẹ̀lú aráàlú. Aráàlú, ẹ rọ̀ pẹ̀lú ìjọba. Anabi Muhammad, tẹ bá wo ohun tó ṣẹlẹ̀ ńgbà kan, bóun ò ṣe ń bínú làwa náà ò gbọdọ̀ bínú. Nínú Gaswatu Hood, ogun Hood tí wọ́n jà, ó pa àwọn 50 láṣẹ, ẹ dúró sórí òkè yìí. Ta ni mo sọ pé ó pa wọ́n láṣẹ yìí? Anabi wo? Anabi Muhammad. Ẹ dúró sórí òkè yìí, ẹ má kúrò ńbẹ̀ o. Bẹ́ẹ̀ bá rí tí wọ́n ń pa wá ń sàlẹ̀, ẹ má kúrò tí n máa fi sọ pé ẹ máa bọ̀ o. Tẹ bá rí páwà là ń borí wọn, ẹ má jẹ́ kí ìdùnnú gbé yín, ẹ má kúrò ńbẹ̀ o. Náà bá kọ̀rọ̀ sí anabi Muhammad lẹ́nu. Ẹ jọ̀ọ́, ó yẹ kó bínú àbí ó yẹ kó bínú? Ó yẹ kó bínú, àmọ́ kò bínú. So tó bá yẹ kó bínú, èyí táwa ń sọ yẹn, irọ́ la pa. Ọmọ àlè ló ń rínú tí kì í bí, òwe kèfèrí ni. Ẹni tó ń rínú tí kì í bí, ẹlẹ́sìn ni.
I worship Allah, my Lord. I will serve Allah, my Lord.
Are you looking for a great school?
Yes, a place where of life combines academic excellence.
If that is what you're looking for, then Alpha Group of Schools is the place.
Our classes are second to none.
Our laboratories are standard.
We are known for our uniqueness.
Our teachers are most qualified.
We have a modern library for your reading pleasure.
Visit our hostel with home away from home.
Check out our sport facilities.
Technically, we are the talk of the town.
Our transport system gives us an edge.
From junior secondary school to senior secondary school.
From nursery to primary school,
We are known for our yearly academic success in external exams.
We are accredited.
Join us in a school where leaders are groomed.
And you just be happy like me.
For further inquiry, contact Alpha Group of Schools at 6/43 Muili Oshode Street, off Double Power Line, Ejigbo, Lagos.
Our phone number is 0806 887 8416 or 0802 071 3063. You can also visit our website on www.alfaruqschools.com.
Paradise and Allah's pleasure. Paradise and Allah's pleasure.
Abdulatif Center for Quranic Memorization and Arabic Studies is a government approved school. Training a child is like training a nation. Let your child understand the true meaning of Islam. Train your child in the ways of Allah, and the society will be better for it. Let them join us before secondary and university education. It's a 3-year program after primary education for students from ages 9 to 13. A child is expected to memorize 5 G's in the first year, 10 G's in the second year.
ثم إذا شاء أنشره. كلا لما يقض ما أمره.
And complete the whole Quran by the third year. Classes are from Monday to Friday. Hostel facilities available for male and female. Mosque in a conducive learning environment. Speaking Arabic fluently without hindrance to his Western education is guaranteed at Abdulatif Center for Quranic Memorization and Arabic Studies.
اصبر على ما يقولون واذكر واذكر عبدنا داود ذا الأيد.
We are situated at 5 Irepodun Street, Okoba Agege, Lagos. Telephone 0803 804 2959 and 0802 601 6719.
Ọ̀nà àlàáfíà, ọ̀nà ìkẹ́, ọ̀nà ọ̀la, ọ̀nà ìfọ̀kànbalẹ̀ láyé àtọ̀run. Ọ̀nà àlàáfíà, ọ̀nà ìkẹ́, ọ̀nà ọ̀la, ọ̀nà ìfọ̀kànbalẹ̀ láyé àtọ̀run. Ọ̀nà àlàáfíà là ń pè yín sí, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, fún ìgbàlẹ̀ mí rẹ̀ sáré tètè wá kájọ rìnnà àlàáfíà. Ọ̀nà àlàáfíà, ọ̀nà ìkẹ́.